Still on justice for Mohbad, my people, hey, hey, wonders they say e shall never end. No be small thing o, between Bukky Jesse and Yeye Kudi. Omo, no be small woto woto o. As I dey tell una right about now, Bukky Jesse don come out o with so many talks, so many secrets and so many evidence to bring Yeye Kudi down. Omo, my people, make e no be like say na me come dey talk wetin she no talk. Make una come, make we follow watch this one together. Una see this justice for Mohbad, eh? E don dey go another dimension. Like, the people we thought are supposed to be fighting for justice, they are now fighting themselves. How did we get here? My people, make una come, make we gather watch this one together. Make una make sure say una no skip any part o, so that una go use una ear hear am. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Tí mo sọ pé we don't have to curse these children. Ṣé rí lady yẹn, nǹkan tí ò ṣe tó ṣe ń ṣe tó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Do you know why? Because ó máa ń parọ́, a fẹ́ máa ṣe pity party. I'm gonna be playing everything. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? I'm gonna play everything here. Overcooked turkey, let me tell you, mo gbọ́ tó dárúkọ ọmọ mi. I will come for your daughter. Màá dárúkọ ọmọ ẹ because I never láyé mi mo dárúkọ ọmọ ẹ rí, mi ì dárúkọ ọmọ ẹ rí. I will give you back to back tonight. Ṣolórí burúkú ni ẹni ibi tí bá ti bú ẹ lánàá, you come and tell me. But I want to make this chat a very very calm chat. Ṣẹgbọ́n? Thank you so much. Ẹ jẹ́ kí n jókòó dáadáa. Mo ń bọ̀, mo ń bọ̀. Yeah, mo please, sis, tẹ́ bá ń wò mí, let me get a video. Let me get a video. I don't want to talk out of context. You all know me that normally I don't play people's video, but I'm gonna play a video because I want to give you to her. I want to reply her back to back, back to back. Ṣé ń gbọ́ mi? So I'm gonna be playing a video. Yeah. One second. Thank you, sis. God bless you, Auntie me. Okay, is this the chat? Okay. Okay, what is in chat? Okay. I said it is the audacity for her. Ibi tí gbogbo yín bá ti mọ̀ mí, I don't make it tag èèyàn. Am I communicating? I don't tag people. Yeah? But she had the guts. Ṣàmì pé tí wọ́n bá ti tag BJ, wọ́n mọ̀ pé orúkọ tó ń jáwó lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Wọ́n mọ̀ pé orúkọ tó jẹ́ pé tó bá ṣàfẹ́ pull crowd, ìwọ fi BJ sí. Honestly, tó bá rẹ̀ tó ń wù ẹ́ tẹ́lẹ̀, ìwọ fi Bíkú Jesse sí. They will pull that crowd. She wanted that crowd. And my name gave it to her. She was crying profusely on her chat tonight. Am I communicating? But that is not the bone of contention.
That boy should stop making noise.
Edo, Yeah.
That boy should stop making noise.
Sean. Okay. Yeah.
Ah, jẹ́ kí n sọ fún ọmọ mi kékeré.
So this is our chat for today. Yeah? Yeah. We are waiting for her to start. No, no, te. Ó ṣe chat fún mi ni, ó tag mi, ó parọ́ oríṣiríṣi. Máa lọ, má sọ̀rọ̀ ní tiẹ̀, má lọ. Please, don't get involved. Ẹ jọ̀ọ́, ibo ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Èmi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yìí, please. Ibo ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wo? Ah, ṣé fídíò gidi lọ́sẹ̀ tí mi ṣá? Sis. Mo ń bọ̀. Ẹ today náà ni, sis, Ṣé ìtẹ̀sẹ́ndì? Okay.
Ló bá ti fi bàjẹ́. Tí mo fi rọra ń wò.
Ó ti bẹ̀rẹ̀.
I will say everything today. Ti sún mi kàn gírí débẹ̀ ni.
Ẹ máa gbọ́, ó ti bẹ̀rẹ̀.
Especially you, Bukky Jesse. Ọ̀rọ̀ tó ṣe sí tó fi ń dárúkọ mi, tó jẹ́ pé tó bá ti fẹ́ tó bá jẹun lé ẹ̀, tó fẹ́ nuwọ́, wàá wo gbogbo èèyàn lórí social media. Kúdí yìí ni ìwọ náà ló sọ mí ní overcooked turkey. Kò sí orúkọ tó ò tí ì pè mí tán láti 2016, Bukky Jesse. Now guys, yo.
Now, ẹ jẹ́ kí sáré come in síbẹ̀ yẹn. I want to welcome everyone to today's Sunday chat. This is a lady, she's a pretentious, tẹ́ bá ń gbọ́ ẹni tó ń jẹ́ pretentious bastard, ọmọ ìlú ń jẹ́ bẹ́ẹ̀. Ò ń ṣe mí, ò ń gbà mí. Anybody that knows me very well, ẹ mọ̀ pé I don't do hanky panky. I'm a very straightforward person. Mi like ká máa ṣàbòsí. Tẹ́ bá ń wá olórí alábòsí, girl yìí ni. Am I communicating? Now, ó sọ pé everything tí n bá ń ṣe, ó ní mo máa ń dárúkọ òun. Kudi, I want you to know today, you are nothing to me, honestly. You are nothing to me. I have no reason to mention your name. Màá dárúkọ ẹ tọ́rọ̀ bá kùn ẹ́. Am I communicating? So get that into your dumb skull. Tó o bá ti get yẹn, get it into your brainless skull. Ipe orúkọ ò ṣe nǹkan kan fún mi. Sórí pé mi ì tag ẹ. Mo mọ̀ mọ̀ kọ orúkọ ẹ̀ tó kọ orúkọ mi ni. Kó má fi pẹ́ rùn bá mi láti kọ orúkọ ẹ̀. I don't tag people. Láì tag anybody. Màá command èrò, màá command because I make sense. Kí n tiẹ̀ má wá rí chat ṣe. I make people laugh. I make people laugh. But you tagged me because you wanted that crowd. But I give it to you. So, ó sọ pé anything tí bá ti lọ tí bá ti bọ̀ máa dárúkọ ẹ. Dárúkọ ẹ for what? So let's listen. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ń bọ̀.
Very welcome. I guess a lot of you, you've had enough about me on Bukky Jesse's platform. I know some of you have sent messages to me. You are worried about me. That kí ni mo rà nígbà ọmọ yìí ná? Táàrin fín ṣe pọ̀ tó ìlọ́wọ́ girl yìí sí mi. Kò sí.
Excuse me, Kudi. They said age is just a number. But let me tell you today, ta ló ń rí ẹfín? Ìwọ igbá àkólẹ̀, ìwọ olóòórùn. Èmi ń rí ẹfín. Ṣé mo tiẹ̀ rí ẹni? Mi tiẹ̀ mọ̀ bí yóò exist to God who made me. Olé mi ń rí ẹfín. You can imagine the insult. You can imagine the insult. O ṣe 15 last year. O gbọ́dún kan lọ́wọ́ mi. You must be high on cheap drugs. Fún po make statement pé mo rí ẹfín yẹn. Ta ni ẹ tàn lè rí ẹfín? Ìwọ gbà kólẹ̀ tó bá mind business ẹ̀ṣọ́ máa rí ẹfín. Let's continue.
Kankan kò sí nǹkan kan, àjọ dókórí pọ̀ ni. Màá dẹ́ fún yín, màá mú yín láti Genesis, and I want to tell her today, Bukky, you need to move on. O need àti move on with your life. Wò mí, Ọlọ́run ti gbàgbó nínú ayé tèmi, Ọlọ́run ti ṣe mí dáadáa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó ti lọ fà gan, but you are not ready to move on. It calls for concern. Any this particular girl called Bukky Jesse, you all saw what she did to me yesterday on her platform. Wallahi tallahi summa billahi yasin. Èmi ò tiẹ̀ mọ̀ pé mo ó ti èní kọ́ ló ti ń ṣe, ìjọ́ kejì làwọn tèmi ṣẹ̀ṣẹ̀.
Now, let me quickly come in here. She said I made mention of her on my platform yesterday. Mo ń dúró kó ó ní àjọ dókó, mo fẹ́ jẹ́ kó dárúkọ ẹni tàjọ dókó yẹn kí n wá ṣàlàyé ibẹ̀ yẹn. But ẹ jẹ́ kí n sáré sọ eléyìí tó sọ yìí. Ó ní mo dárúkọ òun lórí platform lánàá. You all can bear me witness. Did I insult her? No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, did I insult this nitwit? Ṣé mo insult ẹ? I did not. Ìgbà tó ń bú Mercy, tó ní Mercy is mercilessly, and this is not about Mercy alone.
Ó ṣe fún Folúkẹ́ Dáramọ́lá. Kò sí àwọn celebrity tí ò tí come for kó máa ṣe wọ́n yamayama. Tí ẹ dẹ̀ wà lára ẹ̀. The only thing I said yesterday ni pé Kudi, mi ì dẹ̀ fẹ́ bú ẹ, ṣó dá pẹ̀lú bó ṣe ń insult àwọn people yìí? Ṣé ọkọ àkọ́kọ́ ẹ, ọkọ àárò ẹ ló fẹ́? Àbí kò yẹ yín? Ṣé gbogbo yín rántí? Did I insult her? But just because egungun yẹn ń gùn, ayé ẹ máa bàjẹ́ láàárọ̀ yìí. Tó bá ó dàbò òwojú egungun yẹn ń kùn. I did not mention her name. Ó sọ pé láìfẹ́ ti lọ ju báyìí lọ, olórí burúkú ẹ̀. Thank God for social media payments. Tí ò bá ń ṣe Facebook tó ń sanwó, ṣe bóun ló ṣe ń sunkún lè ní pé bàbá Mohbad ó súnmọ́ mi, because ó rí Mohbad fi cash out mọ́. Gbogbo ilẹ̀ fún Mohbad cash out. Ṣe bó ní this particular man, 1,000 ló sọ sínú account ẹ every month láti support Mohbad. Ìwọ àti bọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yẹn àti publicist ẹ, ẹjọ́ ń pín ní náà. Mo wá dá gbogbo yẹn dúró, òun ló ń dùn ẹ̀ àti ìdébẹ̀. Ẹ jẹ́ ká yìí máa lọ now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n á ń gbé wá, wọ́n máa ń bọ́dà àwọn èèyàn pé kí ni mo rà nù gbàgẹ́ yìí táàrí fín? Tó bá fẹ́ gbé bíìnì nínú ilé ẹ̀, gbàsà ara Kúdí ló máa dà sí. Tó bá jẹun, tó yàgbẹ́, tó fẹ́ nùdí, tó fẹ́ sanwó nura, ara Kúdí ni. Kí ni nǹkan tó wà láàárín èmi àti ẹ̀? Máa já yín sílé ni. Tí n bá wá parọ́, Bukky, gbogbo nǹkan tó ní láyè ni kò fi jáde, kò fi búra, kò fi búra.
Ṣe gbọ́ game tó lé bẹ́ẹ̀? Tí n bá wá ń parọ́ láyé yìí, kò ṣe ṣépè fúnra ẹ̀. Ṣe ti kọ́kọ́ get game ẹ̀ bẹ́ẹ̀? Tí n bá wá ń parọ́ láyé, kémi bọ́ta kí n wá búra. Unfortunately, tó bá ń wo show mi, wọ́n mo máa ti ń tẹnu mọ́ pé wọ́n ti ní ìmáì máa ṣépè mọ́, but èyí tó bá wọ̀ tí èpè nu yìí máa gbé ṣépè. Ìwọ, ṣé gbogbo yín get game tó play ń gbẹ yẹn? Bukky, tí n bá ń parọ́, gbogbo nǹkan tó bá ní láyé wá fi búra. Ìwọ ò ṣe búra pé tó bá parọ́? Mo máa sọ fẹ́yìn tẹ̀ ń wo àwọn people, you have to be intelligent to watch them. Ẹ wo nǹkan tó sọ mẹ́ẹ̀: tí n bá parọ́, gbogbo nǹkan tí n bá tó bá ń wá láyé wá fi búra. Ìwọ ò ṣe wá fi, ìwọ ò ṣe búra pé òun parọ́ àbò parọ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìlara ni o, competition dẹ̀ ní Bukky.
Ṣé ń gbọ́ lẹ́nu yàmàyàmà? Ìlara òwò mi ni. Kúdí, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ó ní ìlara láàrin èmi àti ẹ. Look at me, I'm naturally beautiful. Mi ní láti bá fagídí jayé nìwọ̀. Mi rí nǹkan gidi lára ẹ rí. Everything is about you is fake. Mi disrespect ẹ̀yin tẹ́ ń lo fake designer. Does it have to be designer? Ẹ lè ra nǹkan lórí high street. Ẹ jọ, kí ni mo fẹ́ lára lára this dingbat? Kí ni mo fẹ́ lára lára? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wò mí, ẹ wò mí. Mi lo nǹkan kan, mo kàn dé wig ni. This is my flawless face. I have that confidence, confidence. Mi láì mo ò bọ́ra, mo ò di burnt offering kí n tó bọ́ síta. Look at me. Kí n lára ẹ lára ẹ fún kí ni? Ó mọ àwọn tí mò ń lára wọn ni, àwọn ọ̀tẹ́dọ́lá, àwọn èèyàn ńláńlá tí mò ń wò lókè. Àdúrà wọn ni mò ń gbà lórí prayer point mi lójoojúmọ́. Mo fẹ́ dàbí wọn, kọ́mọ mi dàbí wọn. Ó gbọ́ ni ẹwẹ́ tó sọ pé ń lára òun. Ṣé fake designer ṣe mo fẹ́ lára ni, àbí pọ́ṣọpọ̀ṣọ tó rí, àbí overcooked turkey, àbára bọ̀ọ̀lì tó gbé sára mo fẹ́ lára? Come on now, come on now, wake up for your fantasy. Ọlọ́run, àwọn deluded followers wọn ló ń tan wèrè iná wọ́n ń lára òun. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà hold on, ẹ máa gbọ́ lọ, mo ń bọ̀.
Wọ́n láti gbàgbé mi because ọpọ́n tèmi ti sún. Àsín ṣàwáwù, àsín ní setting ní gbogbo nǹkan láyé àjùlọ ìjà lára rèé kò dẹ̀ ṣe.
Àṣẹ ń gbọ́ ní gbogbo nǹkan láyé pẹ̀lú toilet tó kọ́ sí gbẹ̀rígbẹ̀ yẹn tó sọ pé Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ láyé yìí náà? Ní gbogbo nǹkan àti àsín sàwáwò pẹ̀lú toilet tó kọ́ sí gbẹ̀rígbẹ̀ yẹn náà, lójú tiẹ̀ náà tó bá ń pàwọ́ lálẹ́ ìdìwọ́ náà jáde. Àwọn àṣe nǹkan o ẹ Risky ní gbogbo nǹkan láyé àti ń ṣàwáwù pẹ̀lú toilet yẹn náà tó ti fún bàbá Mohbad ní ṣàtẹ̀yìn. Kudi Risky rẹ̀ṣá olójú kan ọba wọn nílò àwọn afọ́jú nínú ilé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, òun lọ bá wọn mẹ́. Ọlọ́run, ẹja mo dẹ̀ fẹ́ ṣe léni o, ẹ jẹ́ ká máa wò ó lọ.
Lẹ́jọ́ ó láti move on pẹ̀lú life ẹ. Copy mi kó wo pé kéyìí ò gba tèmi, kò mi ò wò ẹ́ gbogbo nǹkan.
Ṣètìrí, thank God she's exposing herself. Thank God. Mo máa flash yín back. When we started Justice for Mohbad, you all remembered I put aside what she had done for me in the past. I go to her page, I do everything just to forget the past. Pé we are fighting the same cause. But àti débẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ rẹ̀ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́lọ́run fi jẹ́ jù ẹ́ lọ.
But ṣé mo nǹkan tí mo sọ sí? Ó sọ pé òun ò like, òun hate mi. Ó ní láti bẹ̀rẹ̀ lòun ti hate mi. Èmi ò dẹ̀ mọ̀, èmi dẹ̀ ń lọ sórí platform ẹ̀. Ṣe rí pé ó máa ń da kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ ń gbà mí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó sọ kíní kan sìn, ó ní everything lọ́lọ́run fi kẹ́ òun ju èmi lọ. Ó mà ṣe o, ó mà ṣe o, it's so unfortunate. It's okay. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Débi ọjọ́ orí.
Ṣé ń gbọ́? Ṣe rí pé girl yìí abájọ, whenever she's on her chat, she talks to people anyhow. Ẹ gbọ́ kan tó sọ, everything lọ́lọ́run fi kẹ́ òun ju èmi lọ débi ọjọ́ orí. Age is just a number, my darling. Tí bá rí ọmọ 20 tọ́lọ́run gbà fún, màá celebrate ẹ̀. I will pray for her. Ẹ wo bí lè ṣe ń bá mi drag just months, oṣù ni o. Mo dẹ̀ ṣọ́ ẹ pé rọ́ ló pa ìtòrá àbúrò ẹ̀ tó kú yẹn kọ́ ló ń fọ̀rùn kẹ̀. Èmi àtàbúrò ẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ní nǹkan tẹ́mi àtàbúrò ẹ̀ jọ sọ. No, KB, please don't say please. Don't fracalize. You shared that video despite the fact that you saw that she was insulting me, and I saw your comments, KB. They screenshot it to me. People came to me and told me, "KB, I thought Bukky is your friend. What's KB, you cannot come here and tell me calm down." Maurice Screen, why didn't you call me? Why didn't you send a message to me before you shared that video, KB? I love you more than what you are doing. I will not do it to you. So don't tell me to calm down. Just watch. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó o bá dẹ̀ fẹ́ gbà ní normal, Ọlọ́run á jẹ́ kó gbà á ní pẹ̀lú ìṣòro. Bẹ́ẹ̀ ni, tó o bá gbà ní normal, ní simple bí Ọlọ́run ṣe ti kọ́, wàá gbà ní ìṣòro. I take you people from the Genesis. Now this girl called Bukky Jesse, I've seen her for the maybe in the beginning of it. You people all know the father of my child. I don't need to not to mention his name today because ó ti bá wa dá sọ̀rọ̀ yìí rí o. Délé Táíwò, ó ti bá èmi àti Bukky dá sọ̀rọ̀ yìí rí o. Ó kó
Ó ní no, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn.
Tàjìjọ pín dóní o.
Ṣẹ gbọ́? Ó ní Délé Táíwò ti bá èmi àti òun dá sọ̀rọ̀ rí. Mo ń bọ̀, mo máa pe Délé Táíwò ń sìn. Please, ẹ hold on kí Délé Táíwò wá sọ. Please just hold on for me. Ẹ ní sùúrù fún mi, please, please. Ẹ ní sùúrù, mo ń bọ̀. Mo fẹ́ bi Délé Táíwò láwọn question kan ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ṣé gbogbo yín ti rí? Ṣé ti rí? Délé Táíwò ni ẹ máa pè ń sìn. Ẹ jẹ́ kí n sáré pè kọ́lọ̀ ń jẹ́ kó gbé. Tó bá wà ní UK, á gbé.
Please stay on the line a few seconds.
Oh, Naija number ẹni. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ sáré pè. Ẹ jẹ́ kí n sáré pè lórí WhatsApp. Ẹ dúró. Ibi tí Délé Táíwò ti bẹ́mi àti Kúdí parí ìjà, kó wá sọ fún gbogbo wa ká gbọ́. Mo ń bọ̀. Délé, gbé fóònù yìí o. Tó o bá gbé, mi àti ẹ máa ní problem o. Délé, o gbọ́dọ̀ gbé fóònù yìí o. Ṣé gbogbo yín ti rí?
Ẹ fún mi one minute. Mo fẹ́ pè yàn kan kó fún mi ní nọ́mbà UK ẹ̀, bí UK ló wà. Mo ń bọ̀, mo fẹ́ sáré pè yàn kan. Ẹ fún mi one minute, please. Bí Adélé Táíwò ló ń parọ́ fún èní ni máa járọ gbogbo wọn. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Yeah. Ẹ ló má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Just text mi ní nọ́mbà Délé Táíwò tí UK, please.
Okay.
Ẹ ok, ó ṣe. Ẹ lọ gbé cup of tea, please. Mo ń dúró fún nọ́mbà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. I'm waiting for that number, please. Mo waste time yín o, ẹ má bínú. I'm waiting for Dele Taiwo's UK number, please. I only have his Lagos number, his Naija number. Okay, ó ṣé ọ̀rẹ́ mi. Thank you. Yeah. Okay. Okay. Ń bọ̀. Ń bọ̀, hold on.
I'm sorry, the number you've called is temporarily unavailable. Please try again later.
Okay. Ń bọ̀. Nọ́mbà yẹn wà available. Okay, mo ń bọ̀. Ẹ jẹ́ n send voice note sí Délé. So tó bá get back sí mi, màá play ẹ̀ fún yín. Hello Délé, káàsán, ṣe wà okay? Bukky Jesse ló ń sọ̀rọ̀. Báwo ni àwọn family ńkọ́? Ex ẹ, ìyá ọmọ ẹ, ìyá firstborn ẹ, Kudi, ó ní ìwà tòun ẹ bá èmi parí ìjà rí. Ó dẹ̀ sọ pé torí mò ń dó ẹ, ó ní torí mo ti dó ẹ rí. Ó ní torí ẹ ni mo ṣe ń bá òun jà. Mo ti pè ẹ́, mo dẹ̀ tún ti gba nọ́mbà ẹ lọ́wọ́ ẹ tí mo tún mọ̀ mọ́ ẹ tó mọ̀ èmi àti ẹ ní UK, mi fẹ́ dárúkọ ẹ, àbí kò yẹ wípé kó fún mi nọ́mbà. Mo pè é sí nọ́mbà Naija, but unfortunately ó rìn gògbé. Mo tún wá pè é ń sìn, mo ní kẹ́ni yẹn fún mi nọ́mbà, but nọ́mbà yẹn kò lọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń wò mí tó bá ní nọ́mbà Délé nu yín, ẹ jọ̀ọ́ bá mi send ẹ. Ṣe ti gbọ́? Ó ṣe Délé, thank you. I will expect your call, please, because I need to, people need to know what is happening. Thank you, God bless you, bye bye. Yeah. Ṣe ti rí Délé Táíwò? Mo send message, ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ gbọ́. Ń bọ̀, ń bọ̀, ní sùúrù. Ah, mo ń bọ̀, ẹ dúró. Ah, èṣù má ti jẹ̀bi. Ń bọ̀. Ah, ń bọ̀. Ẹ ló Délé Táíwò, Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àbó ti block mi ni? Ó ring, kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Ah, mo fẹ́ confirm àwọn kankan ni. Ìyá ọmọ ẹ, Kudi of Dublin, ṣó ti yẹ? Ó sọ pé torí odó mi rí lèmi ṣe ń bá òun jà, pò dẹ̀ tí bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́rọ̀ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà ẹ lọ́wọ́ s o ti mọ ẹni náà. Mo ti gba nọ́mbà Naija ẹ lọ́wọ́, nọ́mbà UK ẹ lọ́wọ́ ẹ. Òun dẹ̀ mo pè é sí, but ò gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, o lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear, because ó sọ pé wọ́n ló ṣàlàyé fóun, ó lọ bẹ́ẹ̀ mi àtòun parí ìjà rí. Mo dẹ̀ fẹ́ kó sọ lójú gbogbo ayé.
Àbí kò yẹ kán mọ̀ ipò bá wa parí ìjà rí? Kò ṣe. Thank you, bye. Ẹ jẹ́ ká tún play lè torí mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Hello, Délé Táíwò, Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àbó ti block mi? Ó ring, kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àwọn mo fẹ́ confirm àwọn nǹkan kan ni. Ìyá ọmọ ẹ, Kudi of Dublin, tó ti yẹ, ó sọ pé torí odó mi rí lèmi ṣe ń bá òun jà, pé òde tí bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́rọ̀ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà ẹ lọ́wọ́ s o ti mọ ẹni náà. Mo ti gba nọ́mbà Nàìjíríà ẹ lọ́wọ́, nọ́mbà UK ẹ lọ́wọ́ ẹ̀. Òun dẹ̀ mo pè é sí, but ò gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, ó lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear, because ó sọ pé wọ́n ló ṣàlàyé fóun, ó lọ bẹ́ẹ̀ ni àtòun parí ìjà rí. Mo dẹ̀ fẹ́ kó sọ lójú gbogbo ayé. Àbí kò yẹ kọ́ mọ̀ ìpò bá wa parí ìjà rí? Ó ṣe, thank you, bye.
Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí i. Mo tún pè lẹ́ẹ̀kan sí i. Ok, kò gbé. Ẹ jẹ́ ká máa play voice, ẹ jẹ́ ká máa play video yẹn lọ. So tó bá gbé, màá wá play ẹ̀ fún yín. Ṣe ti gbọ́? Ẹ má bínú. Yeah. Ah, nǹkan tó máa dùn mí nìyí o. Ah. Ṣé kò tún play mọ́ nísìn? Kí ló ń ṣẹlẹ̀? Oh shit, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ibi tí ìlara yìí, hatred yìí pọ̀ dé lọ́wọ́ ẹ̀, Bukky Jesse. Mo dẹ̀ ṣépè lọ́jọ́ náà lọ́hùn. Tó bá jẹ́ pé o rántí èpè ni. Mo ní ẹni tó fẹ́ fi àkọ́bí mi dààmú mi gẹ́gẹ́ bí èrò ọkàn yín, ìwọ àti Ruth Nkechi, sí mi lọ́jọ́ náà lọ́hùn, ó dà padà sí ní lórí àdàbí. Tó bá yẹ pé mo ro ibi sí ẹ̀yin ọmọ ọlọ́mọ.
Ṣé mo nǹkan tó fẹ́ prove ń bẹ̀ yẹn? Ṣé ń gbọ́? Ó fẹ́ prove pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi, òun lòun ṣépè yẹn. Kúdí, ó kéré sí nọ́mbà gan. Ruth Nkechi tó ń sọ yìí, ẹ jẹ́ kí n sáré débẹ̀. Mi ìfẹ́ débẹ̀, but ẹ jẹ́ n sáré débẹ̀. Ṣé rí Ruth Nkechi, ìgbà tí fracas bẹ̀rẹ̀ ní 2016, oníkálukú ní wọ́n ní platform tiwọn, ayé ewé. Mi mọ Ruth Nkechi rí láyé mi. Ìgbà táwọn ayé bẹ̀rẹ̀ sí ní attack mi, Ruth Nkechi dìde from nowhere. I have never seen her in my life before, and I will not lie about that. Ṣé ń gbọ́ mi? Mi rí Ruth Nkechi rí. Ọ̀dọ̀ àwọn ayé ni Kúdí wà ń gbà yẹn. A wá máa parọ́, a máa sọ oríṣiríṣi nípa mi. Bí Ruth Nkechi sẹ̀rẹ̀, àwọn èèyàn máa wọnú inbox ẹ̀, wọ́n máa fún ní information. Ṣé ń gbọ́? Ruth Nkechi bá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ẹ̀. Ẹ wo bí tó gbé gbà ń sìn. Ẹ jọ, kí ló ṣàkọ́bí wèrè? Lesbian làkọ́bí ẹ̀ náà. Ajá lọmọ ẹ ń bá sùn náà. Kí ni gbogbo eléyìí tó ń sọ pẹ̀lú àkọ́bí? Èmi ò mọ àkọ́bí ẹ̀rí. Mo sọ fún ẹ pé mi ń bú ọmọ ọlọ́mọ. Gbé nǹkan tí n bá sọ nípa ọmọ ẹ jáde. Ẹni kó gbé nǹkan tí n bá ṣe. Ẹ ti rí pity party game, ẹ ti rí manipulation game tí girl yìí ń play. Ṣé gbogbo yín ti rí game tó ń play? Ó ní nǹkan tó ń sọ ń gbà yẹn, àbí wèrè lélẹ́yìí ni? Jẹ́ kó máa pọ̀ létí ìyá ẹ̀. Abọ́ ò fẹ́ gbọ́ ọmọ mi ṣáǹsìn. Jesus Christ, I don't want to talk. Ẹ jẹ́ ká fi ọmọ yẹn sílẹ̀. Ẹ get nǹkan tó ń ṣe mẹ́yẹn ni ipe èpè tóun ṣe ń gbà yẹn ló ń ṣẹlẹ̀. Ṣó ṣé ìgbésí ayé ọmọ tiẹ̀ gan ṣó dùn mọ́ ẹnu ni? Ẹ get nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn ni ipe nǹkan tó ṣẹlẹ̀, èpè tóun ṣẹ́ Fèmí àti Ruth Nkechi tó yẹ pé òwúwà burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí n bá mọ nǹkan kan nípa nǹkan tí ìwọ Bukky Jesse tó ṣe mú orúkọ mi lọ́lé ológun pé kí n kú.
Ṣàmẹ́ pé ó sọ̀rọ̀ ológun yìí ń jọ yẹn? Ṣé gbogbo yín rántí? Wọn ló ti ṣe sóòrí lórí ọ̀rọ̀ ológun yìí. Mi ìdálóhùn, mo kọ ìgbọ́n pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ológun yẹn. Mi ìmọ̀rọ̀ ẹnì kankan lọ sílé ológun láyé mi. Ìgbà tí wàhálà pọ̀, ṣẹ́mi pé máa sọ fún yín pé Àti 2016 ni mo ti ń fèsì gbogbo challenges yìí. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín? So ó wá ní lady kan, ó ní lady kan ní Manchester ń gbà yẹn. Àwọn ewé ń bá mi jà, àwọn ayé ń bá mi jà, gbogbo àwọn tí mo gbèjà wọ́n kọjú ìjà sí mi, àwọn family náà gbógun dìde, ogun yẹn pọ̀ gan. Ṣé ń gbọ́? Ó wá ní lady kan tó wà ní Manchester ń gbà yẹn, òun ṣe mí, òun gbà mí, ó máa wá bá mi. Òun mọ àǹtí, òun mọ̀yàn kan, wọ́n ti ń gbá mi lórí social media tipẹ́ o. Ṣé tí n bá ní oògùn, máa lọ máa báyàn kó máa bá mi wá gbàdúrà ìgbà tí nǹkan ń ṣẹlẹ̀ sí mi? Ẹ má, mo máa ń sọ fún gbogbo yín, ẹ jẹ́ ká máa fi common sense, ká máa fi gbọ́ nǹkan táwọn people yẹn sọ. Ṣé tí n bá ní oògùn, máa bá lọ wá èèyàn tó máa bá mi gbàdúrà? Ẹ sọ fún mi, ṣé màá lọ máa wá èèyàn tí n bá nógùn tí mo mọlé olóògùn, máa lọ máa wá èèyàn tó máa bá mi gbàdúrà? Ẹ jẹ́ kí n máa sọ lọ. So ìgbà tí wàhálà yẹn pọ̀, àṣé lady yẹn, lady tó wà Manchester yẹn, ṣe ń gbọ́, àṣé ó ń bá wọn ayé ṣiṣẹ́. Èmi ò mọ̀, mo ti trust èèyàn ti pẹ́. Ṣe ń gbọ́? Lady yẹn, àṣé bó ṣe ó wá bá mi ń jọ kan, ó ní àfa òun, ó náà sọ pé kí n mórúkọ gbogbo àwọn tí mò ń bá jà wá. Ṣe ń gbọ́? Ó náà ní kí n mórúkọ gbogbo àwọn tí mò ń bá jà wá, pé wọ́n á lè ṣe prayer, gbogbo wọn, wọ́n á lè fi mí lọ́rùn sílẹ̀, kò ní síjà mọ́, because wàhálà yẹn pọ̀ gbọ́ngbà yẹn. But èmi ò sá, arógun má sálẹ̀ mi ò. Ṣe ń gbọ́ mi? Mo dẹ̀ fún lady lórúkọ yẹn. Àṣé lady yìí fẹ́ lórúkọ yẹn against mi ni. Ìgbà tí wàhálà máa ṣẹlẹ̀, ó sọ pé mi fóun lórúkọ kí ẹ̀gbọ́n òun lọ pa èèyàn ni. Ó ní mo rán òun ṣe pé orúkọ tí mo fún òun yẹn, èmi ní kó ẹ̀gbọ́n òun lọ bá mi pa gbogbo wọn. Gbogbo orúkọ tó ń sọ yìí, orúkọ gbogbo àwọn ọmọ bàbá mi ló wà ń bẹ̀ o. Tí bá tiẹ̀ fẹ́ pa yẹn, màá tún pa gbogbo àwọn ọmọ bàbá mi. Gbogbo orúkọ àwọn ọmọ bàbá mi pátá ló wà nù orúkọ yìí. Wọ́n wá bọ́ta, lady yẹn sọ pé mo fẹ́ lọ pa wọ́n ni, mo fẹ́ lọ pa wọ́n ni. Níwájú Ọlọ́run àti ọ̀ tí mo ní pa, tí mo ní pè jẹ́rìí rọ. Lady náà mo yìí rí nínú shop kan ní Cheetham Hill, mo yìí rí ní last week. Mo tiẹ̀ mọ̀ pé wà bẹ́ẹ̀, ó kọjá lára mi, ó pè mí, ó kí mi, ó kí mi, mo kí, mo hug ẹ̀, mo náwọn ọmọ ẹ̀ ń kọ́. Ọlọ́run máa dájọ́ fóníkálùkù. Mi ní láti wá ṣàlàyé fẹ́ anybody, àbí kò yẹ yín? Ọ̀rọ̀ ògùn tó ń sọ nìyẹn o, ọ̀rọ̀ ògùn tó ń sọ nìyẹn o. Ẹ jẹ́ ká máa sọ lọ, ìtorí mo ṣàlàyé ń jọ yẹn, kò mí pé mo ní nǹkan kan tí mo fẹ́ sọ, bọ̀ mo kàn wọ́n pé ọ̀rọ̀ ò ní ìtumọ̀ ni. Ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn o. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀, but tó bá ti fẹ́ sọ̀rọ̀, á ní Bukky Jesse bó kọ̀ òun lọ sílé ológun. Ṣe bó sọ pé ó léyìn òkè ni ẹ̀rù ṣe ń bá ẹ̀ fóògùn? Ẹ wo wèrè. Ṣe bó sọ pé pè tó ṣẹ́ ló jẹ́ kó ṣẹlẹ̀ sí inú ayé ọmọ ẹ̀ láìṣọmọ mi? Ó dẹ̀ tún bẹ̀rù ògùn. Ṣe rí pé orúkọ wèrè yìí, ṣe rí pé ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo ṣépè lọ́jọ́ náà lọ́hùn. Èmi èpè mi ò kò lè lọ, kò lè ṣe kó má ṣe. Mo máa ń sọ, mi ò kí ń ṣépè o, but kíyèsára lọ́dọ̀ mi, má sùn mi kan ògiri. Bukky, rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi, rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi.
Now, mo fẹ́ sọ̀rọ̀ dé gbogbo bíbá yìí, but ṣé tí rí, ṣé rí nǹkan tí mo ṣe ń avoid gbogbo ọ̀rọ̀ yìí ni pé ó máa ta báwọn tí mo ti ní peace pẹ̀lú. Ṣó ti yé yín? Ṣe rí wèrè tó ń sọ̀rọ̀ yìí, mo sọ fún yín pé inú ayé ló wà ń gbà yẹn. Ṣé wọ́n ti gbà tí wọ́n ní tí nǹkan tí mo sọ story ọmọ mi, èèyàn kan update pé mo ṣe nǹkan báyìí fún àwọn ọmọ Àbíkẹ́. Mo dẹ̀ like nǹkan tí Láyọ̀ ṣe ń jọ yẹn. Láyọ̀ update nǹkan kan, ó ní gbogbo wa láti ṣẹra wa. Ṣé rí ìgbà tó lórí burúkú ìwà nù ayé ọmọ mi, ọmọ yẹn yìí wà bí 8 years old. Ọ̀dọ̀ wọn ni ọmọ wúlìṣì yẹn wà ń gbà yẹn. Wọ́n gbé obituary sórí àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tí nǹkan kò ṣe, wọ́n ṣe oríṣiríṣi fáwọn ọmọ wa. Ẹjọ́ òun dẹ̀ wá nù bẹ̀ yẹn, ṣe báwa náà máa dá padà fáwọn ọmọ wọn ni? Àbí nǹkan tí mo sọ yẹn yín? Nǹkan tó ń sọ nìyẹn o. Wọ́n ṣe oríṣi àwọn ọmọ kéékèèké. Ọmọ tó wà wúlìṣì yẹn, ó lọ gbé wọn àtọmọ ìyá àbíkú, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Àwọn ọmọ gbogbo àwa tá à ń support ìyá Esabod gbà yẹn, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí tọkọ rest in peace, ọmọ Ṣadé Eloquenza, àwọn ọmọ oríṣiríṣi. Ẹjọ́, ṣé káwa káwọ́ kò ká máa wò wọ́n ni? Nkechi dẹ̀ bọ́ta, ó dẹ̀ ń dá padà fún wọn. Mo ṣẹ́rí nínú justice for Mohbad, ṣẹ́rí nínú fracas, mo máa hate kéèyàn máa claim pé òun lòun dá. Ẹ máa pé máa sọ statement kan, mo ní gbogbo wa láti ṣẹ̀ tá ti kùnà sógun Ọlọ́run, àbí kò yẹ yín? Gbogbo wa láti ṣẹ́ra wa, a kàn ti wà matured La ṣe overlook ẹ̀. Ẹ wo wèrè tó ń pariwo pa ṣe nǹkan kan fọmọ ẹ̀. Ṣé kémi lọ máa gbé? Ó wà lọ́wọ́ mi, ó yìí wà lọ́wọ́ mi dọ̀la. Tẹ́ bá fẹ́ rí, màá gbé síta. Kò kàn ṣe nǹkan tójú gbọ́dọ̀ máa rí ni. So bẹ́yìn ṣe ń ṣe nǹkan fáwọn ọmọ tiwa yẹn, kàkáwọ́ kò ká máa wò yín. Ó wà òkè. Ẹ jẹ́ kí n máa sọ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You and Ruth Nkechi tẹ̀ ń gbé ọmọ mi, tẹ̀ ní ọ̀tá ọmọ mi ní HIV, ẹ gbé káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ṣèkà sí àkọ́bí mi. Nǹkan tí gbogbo wa bá gbìn in this world, ilé ayé yìí láti máa ká. A ní kúrò láyé lọ ká lọ́run, a máa ká nǹkan tá a bá gbìn ni. Now back.
Ẹ ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbian náà, àbí? Ìwọ náà ti ká nǹkan tó gbìn, gbogbo wa là ń kà. Ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbobo náà. So kí wàá ní ìdùnnú ẹ ń bẹ̀? Abẹ́ gbọ́, ó ní gbogbo ọlọ́mọ ká nǹkan tá gbìn.